Ní mọ̀mọ́ ṣòkí gbẹ́ mi. Òkùnkùn bá kùn kò pé kó nínú mọ̀mọ́ ní. Béèyàn bá ń tọ́ lẹ́la wọn kì í dalẹ̀ àìkú rẹ̀ nìyẹn. Ó lè yọ ọ̀dà, ó lè yọ pọ́npọ́, máa gùn ó. Àtẹ̀wọ̀n ẹni kò ní tán ní jẹ́. Àìkíyè sára o ló mú àgbà sọgbódì rẹ̀. Àìkíyè sára ọmọdé níṣekú pọ̀mọ́.
Ó dàbọ̀.
Sọ ó ká máa gbọ́, àmọ́ dá fẹ́ni tí ń gbàmọ̀ràn agbọ́mọgbà ni yóò jẹ̀bi. Ṣẹ́ra èyí lòdì máa gùn ìwà ìwà ìwà.
Ẹ rọra o.
Yọ̀ọ̀dà Mọ̀mọ́ ṣòkígbẹ́.
Ẹ rọra o.
Òkùnkùn bá kùn kò pé kó nínú mọ̀mọ́ nù mọ̀nú. Bí bá ń jọ́ lẹ́dá
Ó dà o. Ó dàbọ̀ o. Ó dàbọ̀ o.
Ó lè yọ ọ̀dà, ó lè yọ pọ́npọ́ máa gùn wọ́n.
Good day, sir.
Ọ̀làwẹ́, jókòó, jókòó. Aha. Mo ń bọ̀. So báwo ni nǹkan?
Fine, sir.
Hmm? Gbogbo department yín dẹ̀ nǹkan?
We are doing fine, sir.
Okay. That's right. All right. Okay. Report yín náà ni mo ń wò last quarter. Kò dẹ̀ bá àdó. Ẹ kúṣẹ́.
Yes, sir.
N tí mo wá fẹ́ rọ̀ yín ni pé ẹ gbọ́dọ̀ sinmi bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún tẹra mọ́ṣẹ́.
Yes, sir.
You see, because tí èèyàn bá ṣe é lẹ̀ ló máa jẹ. Bẹ́ẹ̀ bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ lè ṣe máa ṣe tara yín. Àwa ilé ní nǹkan tá a ti ṣe sílẹ̀ náà là ń jẹ. Èyí pa wá lọ ń ṣe òṣèlú and serve ìlú nìyẹn, and serve. And as a matter of fact, ìyẹn gan ṣé ọ̀gá Àbújá ni máa ń sábà wà. Mi ní lè máa wá sọ́fíìsì bí mo ṣe máa wá tẹ́lẹ̀. But àní jẹ́ kí kankan drop o, kó má bàa sí gap in leadership. À ń yan ẹnìkan látàárín yín náà ni o, ànígbẹ́nìkan wá láti ta, à ń yan ẹnìkan tí tó máa step into the gap. Ìdí èyí ni pé ó láì pé better ká mú ẹnìkan láàrin yín ju ká lọ tún gbẹ́ ẹnìkan wá láti ta. Ẹ̀yin náà lẹ ti ń ṣiṣẹ́ yẹn, ẹ̀yin lẹ ti ń ṣiṣẹ́ yẹn bọ̀, ẹ̀yin náà lẹ kẹ́ jẹ́ mbẹ̀. So àárín yín láti máa mọ́gà yẹn. Lásìkò bá wa tó, mo fẹ́ kẹ́ support ẹ o, whoever it is. A lè mú láti finance, bó jẹ́ admin ni, bó jẹ́ sales ni, bó jẹ́ marketing, ibi tó bá ti wù wá láti lè mú. But anybody tí ì bá jẹ́ ẹ̀ láti support ẹ ni. Ṣé ẹ gbọ́ mi yé? So kẹ́ sensitize gbogbo àwọn èèyàn yín sálẹ̀, kẹ́ jẹ́ kó mọ̀ pé ọjọ́ ń bọ̀ láìpẹ́. Ẹ̀yin náà dẹ̀ rèé, tí ẹ rí anybody tá a bá mú, ẹ̀yin gan, ẹ̀yin náà ẹ rí tí a ti sílẹ̀ for everybody. So kò ní jẹ́ pé nìkan dọ̀gà, àwọn kan wá rí inú a tún máa ó ní bá a ṣe máa ṣe everybody á jẹ́ mẹ́.
Thank you, sir.
Ok, ẹ pẹ̀lẹ́. Ẹ Bọ́lájí, ìwọ dúró. Ẹ jókòó, jókòó. Mo rí i pé sales ló ń ṣe dáadáa jù, ìwọ dẹ̀ ló head ẹ̀, àti ìrànwọ́ pé ń tà ń jẹ nìyẹn, tá ń tà là ń jẹ. You have done very well. Láìpẹ́ tó ti wà ní sales ẹ̀ ní o ti ń ṣe dáadáa.
Thank you so much, sir.
As a matter of fact, gbogbo àwọn nǹkan kan tí àwọn bá wá sọ́fíìsì tó ń fún mi report pé even tó bá sílé, iṣẹ́ ẹ̀ ń lọ.
Yes, sir.
And tí mo like nìyẹn. Tí a máa ṣe bẹ́ẹ̀ lọ. Mi gan mo ń ṣọ́ ẹ o. My eyes are on you. But máa ṣiṣẹ́ ẹ lọ. A lè sọ tọ́lọ́ fẹ́ ṣe.
Ẹ ṣé gan, sir.
All right.
Thank you so much, sir.
Pẹ̀lẹ́.
Ah.
Oh, nífẹ̀ẹ́ mi, báwo ni?
Yeah, I'm fine. Ṣé wọ́n okay?
Àdùpẹ́, ṣé àdúgbò tí mo ti rí lánàá yẹn ló ń gbé?
Yeah, lánàá àbí ibẹ̀ ni mò ń gbé.
Ó yẹ̀ṣẹ̀ débẹ̀ ni àbò tí wàá ń bẹ̀ tó pẹ́.
Not quite long ta kó débẹ̀.
Níbo ló ń gbé bẹ̀?
Road 5.
Road 5 ló ń gbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
1 lèmi wà.
Wow.
Yeah. Mo ṣáà wọ pé mo ò kí ń rójú ẹ níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò pẹ́ tá a ṣe débẹ̀ náà.
Okay.
Ọ̀gá, a jẹ́ pé mo tí èèyàn tí màá máa bá lọ sílé all the time yẹn sìn.
No problem.
Ẹ má gbàgbé tó bá ti ń lọlé, ẹ má gbé mi dání.
You are welcome. All right.
Yeah.
Ah, promotion letter. Hey, wọ́n ti promote mi. MD. Ìyàwó ìdè.
Hello, báwo ni?
Ah, báwo ni ọ̀rẹ́?
Èwo ló ṣe?
Mo wà, jókòó, jókòó.
Kí ló ṣẹlẹ̀?
Alpha.
Ó ṣe é tó ń gbọ̀n báyìí.
Ọmọ mo wà òkè o, báwọn gbogbo ẹ̀.
Ọmọ account officer mi yẹn ti wá o.
Ẹ̀ẹ́, ó ti lọ. Just like that.
Yes.
Ah, ó gangba yẹn o.
Ó dẹ̀ béèrè ẹ̀ngbà tó wá o.
Ẹ̀ẹ́, kí ló wá sọ fún o? Sọ pé màá lọ fíìsì kò yọjú sí mi.
Ó fi ibẹ̀ yẹn lẹ̀ jàre, òtútù máa bẹ̀rẹ̀ nìyẹn, gbogbo ilé tó ṣe yẹn. Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ń bí torí tó ń ṣe mí nísìn, kò kí ń ṣe ọ̀rọ̀ èyí tó ń gbẹnu lọ yẹn o.
Jẹ́ kí n gbọ́ kí ló ń ṣẹlẹ̀.
Ah, ọ̀rẹ́, kí mi kú oríire. I've been promoted.
Ah, congratulations!
What is I'm now the MD of this company.
Congratulations! Èmi náà ń bọ̀ nìyẹn o.
Ọ̀gá jù. Ah, definitely. Ṣé mo pé tá a bá ti ń sún sókè, ẹ̀yin náà máa sún tẹ̀lé wa.
Tẹ̀ǹtẹ̀ ọba ti. Yes. Lágbára Ọlọ́run.
No problem, no problem.
Congratulations. I'm so happy for you.
This calls for celebrations, you know.
A máa wù ẹ́.
A máa wẹ̀.
Èmi ní kò ní kọjá èmi.
Lálẹ́ yìí, ó ga jù. Màá lọ sọ́fíìsì ẹ̀, so wàá lè yọjú gbogbo tó bá dọ̀wọ́ ọ̀rọ̀ ní àgbẹ̀.
Kò sí wàhálà.
Ọ̀rẹ́ wa máa ti láòdù ẹ̀ níta o, ní department yẹn láàrin mi àti ẹ̀.
Láàárín èmi àti ẹni, èmi náà bọ̀.
Wow! Ó dà pé mo ka àwọn benefits kan tó gbẹ̀yìn tó wọlé jẹ́ pé ọpẹ́ o, salary ti gbé pẹ́ẹ́lí sí i. Nice one.
Thank you so much, sir.
You're welcome.
Ẹ ṣeun gan, sir.
Ṣé kí n tó wá pick ẹ lọ́la?
Oh, not at all, sir, because ọkọ mi máa drop mi lọ́la lọ́fíìsì.
Oh, no problem.
Thank you.
Má wàá pẹ́ kó tó dé ọ́fíìsì lọ́la o.
As usual, mi ò ní pẹ́, sir. Thank you, sir.
You're welcome.
Ó dàbọ̀.
Ṣé o wá gbowó ẹ̀ ṣá?
Ọkọ mi jọ, má bínú, àní kò má bínú, kò yọ nítorí Ọlọ́run, ẹ beg in the name of God.
Ẹ́ kí n jọ.
Time ti lọ, mú wọn bẹ́ẹ̀.
Jọ torí Ọlọ́run, kí ni àgbẹ̀ ń wá ní oko tó ń di òru? Ṣó fẹ́ jíṣu ẹgbẹ́ wa ni?
Traffic ló mú mi sọ́nà. In fact, gan, ọ̀gá mi ló wá drop me.
Please, traffic kọ́ jù.
Baby, I'm sorry. Congratulations! Wow! Promotion letter. This is call for celebration. Ṣé n bínú sí mi ni?
Ṣódà, ṣódà, ẹ́ sórí nǹkan tó ṣe ń sìn, èní ìlú ẹ kó jẹ́ happiest moment mi. Ẹ́ èní tó yẹ pé mo ní ìgbéga tó yẹ kó ti dé látàkàn ká wá jáde ká ṣeré jáde, ó ṣe wà ń dé ń sìn.
Ọ má bínú, ẹ ṣètò àárín nǹkan sìn. Mo tiẹ̀ ní láti lọ sí anywhere. In fact, mo máa wọlé, mo máa lọ prepare favourite dish nǹkan tó bá fẹ́. Just name it. I'm here for you.
Yes, wọ́n ló mọ̀.
Honorable wọ́n ní àwọn ò ní lè wá, wọ́n ní so many places láti lọ, so wọ́n ní kí wọ́n represent àwọn, but unfortunately èmi náà ní lè dúró púpọ̀. Yeah, I'm sorry because èmi náà náwọn ibi tí mo fẹ́ lọ, so wọ́n ní kí n fún ẹ ní token. Mo fẹ́ gbà yín níyànjú kékeré kan. Gbogbo wa la rí bí iṣẹ́ takuntakun bó ṣe gbé Mr. Bọ́lájí. I mean, àwọn olóyìnbó sọ pé whatever is worth doing at all is worth doing well. So I'll be pleading you all to be diligent. Be punctual. Ẹlẹ́mi téèyàn fi ń gba nǹkan mọ́ra. Àwọn Yorùbá bọ́ ẹ má bínú pé mo ń pòwe o. Wọ́n lẹ́ni tí ò bá ṣe bí aláàárù lówó kò lè ṣe bí Adégbòrò lọ́jà ọba. Thank you. So mo fẹ́ kẹ́yìn náà kẹ́ múra sí ṣé ó wù mí kí ìkọ̀kan nínú kẹ́ débi tí Mr. Bọ́lájí dé yìí. Lágbára Ọlọ́run ẹ lè máa débẹ̀, ẹ máa jù lọ. Mr. Bọ́lájí, lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní fi lè ṣàṣemọ. Ẹ̀yin náà máa ga, ẹ máa ga, ẹ máa nílé iṣẹ́ tí ẹ wá ní ìsìn ọkọ mi kú. Okay guys, I got to run. Oh, thank you.
Tó ṣẹlẹ̀ ni pé fàájì ṣì ń lọ nínú hall bẹ́ẹ̀ and everybody wọ́n kàn wọlé wá, ṣé you understand? Meanwhile, ìyàwó mi ṣì wà ń sálẹ̀.
Ó ga ọ́, àwa ti wá di ẹni tẹ́lẹ̀ máa hide báyìí sìn.
No, mi ò hide ẹ̀, mi ò hide ẹ̀. Ó kò jẹ́ wípé ṣo mọ̀ pé ibi tí ìyàwó mi bá wà, mi ò lè sọ pé kò wà ń bẹ̀. Wẹ́ tó bá fẹ́ sọ pé o fẹ́ wà ń bẹ̀, then mo láti ṣe bẹ́ẹ̀ ni pé mi àti òmùra rí nìyẹn. Àti pé kí ni kò tó fẹ́ wá ṣe ń sàlẹ̀ gan, you don't need it. Possibly kó wà nínú yàrá bí kó máa jẹ nǹkan tó wùn ẹ́, nǹkan tó fẹ́ mu wọ́n á gbé wá fún ẹ, nǹkan tó bá tún fẹ́ jẹ wọ́n á gbé wá fún ẹ.
Èmi ò jẹun kankan, ìwọ gangan ni mo fẹ́ jẹ.
Ẹkùn, èmi gangan ló fẹ́ jẹ, wàá jẹ mí táyà lálẹ́ yìí. Ẹ meanwhile, ibi náà ni mo ṣe máa sùn, but máa padà lọ sísàlẹ̀ ńsìn, máa lọ discharge ìyàwó mi, so máa padà wá, àwa bẹ̀rẹ̀ gbogbo eré.
Okay.
Ṣó ti gbọ́?
Okay, I'll be expecting you.
Thank you, sir.
All right.
Fàájì táwa náà ṣe ń sálẹ̀. Kò lágbára.
Okay.
Ah, Bọ́lájí, báwo ni o?
Sir, ẹ káàsán. Fine, sir.
Jókòó, jókòó, jókòó. Pẹ̀lẹ́.
Ẹ ṣé, sir.
Ah, yes, ṣé wà okay?
I'm fine, sir.
Good. Well, kò jù bẹ́ẹ̀ lọ. Lọ́nà ti gòkè àgbà ni.
Ẹ ṣé gan, mo dúpẹ́ ni. Ọlọ́run á parí iṣẹ́ sí yín náà. God bless you. Ẹ ṣé gan, sir.
Náà ṣé rántí mo máa ń sọ wípé ẹni tó bá rúre ló ń láti sọ rè. Ń rè o. Ẹ̀hẹ́n. This is what you enjoy. Ipò gbọ́ràn. Ọkọ àwọn ẹlòmíì wà tẹ́kẹ́ wọn gbọ́ràn, wọn ò lè débi tó dé yìí. So mi wà nífẹ̀ẹ́ kó fojú pé ọ̀rọ̀ ti dèèyàn gíga kó máa fi wúrẹ́ o. Òun láti máa tọ́jú gbogbo àwọn tó wà nísàlẹ̀ tó bá lọ́nà. You know, because there are so many people tó lè wà níbi tó wà yẹn o. Bẹ̀tẹ̀ òyìnbó wa ń sọ wípé to lead is to serve. Tó bá ti wà wájú, wàá máa serve àwọn tó kù náà ni. Wọ́n lè jẹ́ ogbáyé ni o. Torí tó bá yẹ gẹ̀rẹ̀ tó ń bọ̀ sálẹ̀, gbogbo wọn ló máa bá lọ́nà wá dẹ̀ wọ́n á ráyè yára báyìí. Wàá tètè dé sàlẹ̀ ju bó ṣe dókè lọ.
Ah,
Bó ṣe rí nìyẹn. Gbogbo wa táwa náà kú kékeré náà là ń gbá là ń jẹ ọ̀rọ̀ ìsìn. That's it. Oh, my God. How are you?
Ṣé wàá pa? Ẹ kú jókòó.
ẹ ṣé gan ni.
So, mo ní kí wá béèrè pé kí lẹ máa jẹ.
Oh, mo wà òkè báyìí mà.
Did you?
Ní òtíjú sir, mo kọ̀ wá òkè pẹ̀lú mi ni.
Mo ò lè tijú bí báyìí. Fried rice wà, jollof rice wà, coconut rice dẹ̀ wà, èwo lẹ fẹ́ ń bẹ̀?
Àbí kán gbé fún ẹ?
Rárá sir, mi ò jẹ yán sir.
Èmi ò lè gúnyán o.
Ẹ ọkọ ló máa gún náà.
Ọ̀ àfihàn. So,
Ìyẹn náà wà òkè mà.
èwo ń bẹ̀ mí? Nǹkan mẹ́ta mo sọ, ẹ mú ẹyọ kan.
Fried rice yẹn mà, ẹ ṣé. Apart from iyán yẹn, fried rice yẹn wà òkè.
So fried rice wà okay, right?
Ó wà òkè mà. Ẹ ṣé.
Okay, kí lẹ máa mú ṣé?
No, mo wà òkè pẹ̀lú mi yìí.
Omi.
Ẹ lè mú mi nìkan lè wà. Ẹ má worry, I'll get you your wine.
Ah, wo, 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 wo. Ìwọ lọ tíjú. Ah, wo, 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 ilé nílé ẹ o. Bí tá a promote ẹ sínsìn, o ti kúrò ní ordinary staff. Ìwọ ló ní company ni. That's how you take it pé company mi. So that kó lè gbòòrò.
Okay, sir.
Ẹ tó bá ti dé bí wàá fún mi report lóòrèkóòrè. Mo wà lé mi sí ilé madam ọbí tí mo wà. Okay?
Okay, sir.
And omi tó mú yóò lè work o. Lè work because level tá a wà ẹ́ champagne ni.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan.
Ìyá lọ ń tijú.
God bless you, sir. Ah, mo really appreciate, sir.
That's okay. Pẹ̀lẹ́.
Nífẹ̀ẹ́ mi, jẹ́ kí n sáré ṣègò méjì mi báyìí ká wá máa lọ.
Ọ̀gá, I mean, kò possible, sir. Why tẹ́ fi ń ṣe báyìí fún mi nírọ̀lẹ́ yìí? Time ti lọ now, ẹ jọ̀ọ́ sir. Mo ní ọkọ nílé, á dẹ̀ ti máa dúró dè mí, please.
Èmi náà láyà ń lé, bó ṣe lọ́kàn lé lèmi náà láyà ń lé. Sórí téèyàn bá ń ṣiṣẹ́, téèyàn bá máa ṣe àwọn fàájì kéékèèké báyìí, èèyàn ò ní pẹ́ lọ sọ́run. We need it. Kò yẹ.
Ọkọ mi á ti máa sọ̀rọ̀, ọkọ mi máa, oh my God, time ti lọ, ẹ jọ̀ọ́ sir, mo bẹ̀ yín torí Ọlọ́run ni.
Nífẹ̀ẹ́ mi. Sórí tí ọkùnrin bá ti, come on, relax. Sórí téèyàn bá ti ń ṣe bí mo ṣe ń ṣe, ó yẹ kó ti mọ nǹkan tó wà nínú ẹ, ó yẹ kó ti mọ nǹkan tó fẹ́ ṣe.
Mi ò understand nǹkan tẹ́ ń bá mi sọ.
Nífẹ̀ẹ́ mi, stop acting like a kid. You're not a kid.
Okay, nítorí pé mo máa ń bẹ̀ yín pé kẹ́ fún mi ní ride. Òun lẹ ṣe ń fi ìlọkulọ̀, lẹ ṣe fi ń lọ̀ mí àbí?
No, it's because I have feelings for you, that's all.
Okay, let me get this straight to you. Never cheated on him, and I will never, I promise myself I will never do that. Get that straight. Ẹ jẹ́ ẹ má bá mi sọ́mọ́ o. Ẹ má kí n bínú sí yín o.
Nífẹ̀ẹ́ mi.
Please. Ẹ kí ni get the last time tí a bá mi sọ̀rọ̀ ẹ̀?
Nífẹ̀ẹ́ mi, ọjọ́ kan lèèyàn máa ń bẹ̀rẹ̀ nǹkan, ayé ń ṣe rẹ̀, kò sí nǹkan kan tó bá.
Táyé bá ń ṣeré ẹ̀, ayé nìyẹn. Èmi ò kí ń ṣayé, okay? Ẹ má bínú, with due respect, thank you so much. Ẹ má bínú.
Ohun ẹ ti ń le.
Kò kí ń ṣe, no, excuse me. Irú rubbish wo nìyẹn? Àbẹ́ máa gbọ́rọ̀.
Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi.
Ẹ̀yin honourable.
Ẹ bàbá.
Ẹ̀ǹlẹ́, mò ń gbọ́ ẹ o.
Na ọmọ mi tí mo sọ fún yín, Bọ́lájí, mo ní tí mo ní mọ̀wọ́wẹ̀ láti gbé sípò gíga, òun lolùdarí iléeṣẹ́ sí ẹ̀, òun ló ń ṣojú mi káàkiri àgbáyé, òun nìyẹn pẹ̀kẹ́ bá mi dè é, òun náà ẹ̀ sọ́dọ̀kùnrin.
Pẹ̀lẹ́ o.
Ẹ lẹ́ sà.
Ẹ Elédùmarè ó fún wa ṣe.
Àmín sà.
Á bẹ àwọn tó láyé, á bẹ tì ọ́ kọ́ mọ́ ọ lọ́rí, kó sì máa bọ̀ rí, kí wàhálà mọ̀ dé bá ọ.
Àmín, àmín.
Ẹ̀yin, ọ̀gá rẹ ti ròyìn rẹ, kéèyàn sì tó gba ipò àkọ́kọ́ níbi iléeṣẹ́ ajẹ́pọ̀ ṣe dáadáa ni, ojú ò wà ní tì ọ́.
Àmín sà, àmín.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, ó máa lọ rí, ó máa bọ̀ rí. Gbogbo ibi tó bá gbé lọ́mọ gba ìwálé ni. Bí eégún bá pégún tó bá pégbá, ológbòjò ń bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Èyí tó wá ló fẹ́ rìnrìn àjò yìí náà láti lọ ṣojú iléeṣẹ́, ojú ò ní tiẹ̀ o. Àwọn tó láyé wá yọ́nú sí ẹ. Contact àbí ìwòlẹ́ lẹ́fẹ̀ẹ́ ṣe ń bẹ̀?
Ẹ náà àwọn contract kan wà tó yẹ kó gbà, wọ́n á dẹ̀ ṣe àwọn meeting kan.
Contract yóò rí gba àgbà ń ta lò fún ọ, ìwọ lọ fẹ́ lọ ṣojú wọn lọ́hùn, ọ sì rẹ́rọ̀ ọ̀hún gbé wálé láṣẹ Elédùmarè.
Àmín sà.
Honourable, ìwọ náà ṣèyàn lásán, ẹni tá a gbọ́dọ̀ fi ṣeré ni ọ, torí ìwọ kì í wò ó wípé bóyá Kìrìsìtẹ́nì nìkan lèyí àbí mùsùlùmí nìkan lèyí. Bá a bá sọ fún ọgbà míì gan pé ó yẹ kó o bọ̀ ògùn kó o tó rìnrìn àjò, ó yẹ kọ̀ sí wa lẹ́nu, èló nínà wa lọ́ọ́ fi ṣe, ó sì ń dùn wá nínú. Iléeṣẹ́ rẹ̀ ò mà ní dojúrò, ò ní relẹ̀ láṣẹ Èdùmàrè. Kò sí láburú, pẹ̀lẹ́. Ìgbà ní rìnrìn àjò yìí?
Ẹ gbọ́dọ̀ àwọn lọ ẹ.
Ọ̀la ni sà.
Ọ̀la ni.
Bẹ́ẹ̀ni.
Àárọ̀ làlọ́ jí làbí. Kákọ́ bẹ̀rẹ̀ níbi kékeré kan náà. Tí n bá ti ń lọ sìn ọ́ tẹ̀lé mi, wọ́n fún ọ ní kankan náà ọkọ̀. Tó bá wá dalẹ̀, ó padà wá rí mi. Jẹ́ kí n yanjú ọ̀rọ̀ pẹ̀lú ọ̀nàrẹ́bù náà.
Sir, kí n tó máa lọ, ṣé mo lè rí madam sir?
Kí ló dé?
Actually, mo fẹ́ wish wọn ní happy birthday in advance ni.
Oh, okay. Ọ̀rá tiẹ̀ ni ìmúra gan pọ̀. Ẹ my dear. My dear.
Yes.
Àdàmú lóhùn máa bọ̀ máa bọ̀.
Honourable, ṣe ti mọ irú oúnjẹ tí mo máa ń jẹ lọ́jọ́?
Madam,
Ǹlẹ́ my.
Ó ní kọ́yọ́ yín kéré.
Ẹ lẹ́bàá. Mo ní kí happy birthday in advance ni o.
Ó fẹ́ kí wa.
Okay. Mo kí. Yeah, mo mọ̀ pé ọ̀la ni birthday yín and èmi ò ní lè attend ẹ̀, ṣé you understand? So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé I have a little gift for you. From me to you. This is a token.
Wow! Oh my God.
Ó fún wa ní
Ah, thank you, thank you.
Ẹni bàdà ẹ jẹ́ ká wí o.
Ah, ẹ má bínú, ó kéré bọ̀, mo fẹ́ kí ẹ bá mi manage ẹ̀.
Honourable, bọ́ ti ròyìn ọmọ yìí mo ṣe bá ọ gbìyànjú. Bí èèyàn bá tilẹ̀ lè mọ ẹ̀tọ́, inú mi máa ń dùn sórí àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Bí èèyàn bá ṣoore fọ́bọ, bí ìgbà tí èèyàn kàn fi ra rẹ̀ wọ́lẹ̀ ni. Ewúrẹ́ tẹ́ ń wò wọn ò gbèso, bẹ́ẹ̀ ni ẹlẹ́dẹ̀ kan kò gbẹ ẹ̀wà. Oore tẹ́ ẹ bá fẹ́ ṣe fọ́bọ, tẹ́ ẹ bá fẹ́ kó yílẹ̀, ẹlẹ́rìí mọ́gẹ̀dẹ̀ kẹ́ ẹ bu fọ́bọ. Àmọ́ eléyìí ò jọrú ọ̀kankan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó fẹ̀mí ìmoore hàn. Èyí ni wípé ẹni tá a gbọ́dọ̀ dàpọ̀ mọ́tọ́ ni tójú òfin ní tì ọ́. Ọ̀pẹ́ ọ̀gbò ọ̀tọ̀ ọmọ ọlọ́rẹ́ mọ̀ bọ̀rẹ́ wo.
Ṣe rí eléyìí tí mo ṣe náà, mo mọ̀ pé kò ṣẹ̀yìn ìyàwó wọn, so mo kàn ní kí n fi yẹn appreciate nǹkan tẹ́ ń ṣe ni mà.
Ọjà ẹ̀ ti mọwọ́ wẹ̀. Honourable, jẹ́ ń lọ rè dọ́mọ yìí lóhùn.
Okay, that's all.
Ṣé iṣu ló wà lórí iná ni àbí? Wọ́n jiyàn ọ̀rọ̀ pé wọn ò lápá kọ́ ọlọ́rẹ̀ háyà ọmọ ọ̀dọ̀ bíi mẹ́rin márùn-ún. Ńlẹ́.
Òkùnkùn bá kún kò pé kó ní. Mo mọ̀nú mi ò máa ń jọ lẹ́gà ọ́. Ṣínà ìràwọ̀ àìgbọ̀nrẹ̀ yẹ. Ó lè yọ ọ̀dà, ó lè yọ pọ́npọ́. Bẹ́ẹ̀ ni máa gùn wọ́n. Ilẹ̀ tí yóò tójú ẹni ṣó ibẹ̀ ó ṣòro mi o. Ẹni àmọ́ ní àná ó lè padà wùwà mí gbọ́dọ̀ ńlá o. Káfúrá ní àgbáyé lé wọn lọ́wọ́, wọ́n lè padà tójú ayé mọ́lẹ̀ o.
Ah, by this time,
Ènìyàn nìyẹn, báyé ti rí nìyẹn o.
after 9,
Abẹ́
kọ́mọlúwàbí máa ti wọlé ní time yìí. Ah, a married woman. So gbogbo ọ̀rọ̀ tí mo sọ fọmọbìnrin láti jọjọ́ ẹ̀ kò ní túmọ̀ sí. Okay. Okay. I'm waiting. I'm waiting for her normal excuses. Màá dúró.
Baby. Baby.
Kò tí mọ nǹkan kan. O ò mọ anything. Wà pẹ́ ń bẹ̀. Tó bá yà wà padà síbi tó ti ń bọ̀. Idiot. Mi ò ní gbé.
Pick it up now.
Mi ò ní gbé. Wọ idiot òṣì. Nonsense.
Mummy náà tún gbé kọ́ títí wọn.
Hi guys, how you doing? Hi boo boo, hi baby, holler. Hi.
Hello, sister mi.
Báwo ni?
Ẹ àlàáfíà lọ.
Jọ mú pé nọ́mbà mummy látara wọn pick ẹ̀, kí ló dé?
Ah, ẹ wọ́n wà nínú bedroom bí wọ́n ti sùn.
Bá mi gbé fún wọn jọ.
Ok, ẹ jẹ́ kí n bá yín lọ check wọn, wọ́n ti sùn.
Iná ni mò ń wá bọ̀.
Ta ló ń bẹ sọ̀rọ̀?
Sister mi ló ń pè wọ́n làwọn fẹ́ bá yín sọ̀rọ̀.
Mo rí miss call ẹ̀ náà sí.
Ó yá, ẹ kúkú bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, ó nǹkan.
Hello, kí ló ṣẹlẹ̀?
Mo délé látàárọ̀ ni mo gbá gate títí títí, Bọ́lájí ò ṣílẹ̀kùn fún mi mà.
Ó ti géètì mọ̀ ìkẹ́. Ṣé ẹja ni?
Mo pe nọ́mbà títí náà kò pick ẹ̀ ni.
Níbo ni wọ́n lọ?
Traffic ló mú mi sọ́nà, mo pẹ́ níbi iṣẹ́ right, but traffic ọ̀nà yẹn tún wá pọ̀ sí i.
Níwò ilẹ̀ náà ti ṣú ìwọ náà.
Nǹkan tó yẹ kí n pẹ́ nìyẹn.
Ẹ màá bẹ̀ pé jẹ́ kí n pè tó bá ti gbá aago mi, ìwọ ẹ ṣáà dúró síbẹ̀.
Ọ̀dà mà. Irú kí lè báyìí lálẹ́ nítorí Ọlọ́run? Ẹ́ irú kí lè báyìí?
Tí kò ṣáà sí nǹkan kan ṣá.
Lóhun àtẹ̀gbọ́n òun pé
Ọmọ yìí ti lọ fẹjọ́ mi sùn yẹ. Ó ti pè mọ́mì ẹ̀ ní wọ́n ṣe ń pè mí yẹn o. Mi ò ní gbé. No. Mi ò ní pick ẹ̀.
ó tún ríǹgì náà kò tún gbé.
For the third time. Ó dà kí bọ̀dá yìí fẹ́ kun àbùkù. Tí wọn bá tiẹ̀ gbé kọ́ ọ sister mi, ṣé kò yẹ kó gbé kọ́ ọ tẹ̀yìn náà ni?
Lẹ́nu ìjókòó ara ẹ̀ jẹ́ ohun tẹ́gbọ́n ẹ̀ náà ṣe ò dáa. Ó ti pẹ́ jù kó tó wọlé. Kí ló ń wá ń tà láago 10? Ẹ́
Màámi, ẹ má sọ bẹ́ẹ̀. Tó bá fẹ́ manage situation yìí dáadáa, bóyá kó get car fún wọn. Tó bá dẹ̀ mọ̀ pé àwọn ò fẹ́ kó ṣiṣẹ́, bóyá wọ́n kó open business or kó sọ wọ́n di full housewife. Torí tí ẹ bá rí traffic tí èmi gan face lénìí kí n tó padà wá sí inú ilé yìí, ẹ wo ojú tèmi gan rí tó.
ah Ọlọ́run, kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Ẹ wo, advice ẹ kan tèmi tún máa fún yín ni wípé ẹ ní láti pe bọ̀dá Bọ́lájí mọ́ o. Ẹ ra pé sister mi, kẹ́dẹ̀ jẹ́ kó yé wọn pé kó find nearby hotel kan kó rárá sùn, tó bá dẹ̀ ti dọ̀la ẹ máa sort gbogbo ẹ̀.
Hòtẹ́ẹ̀lì yẹn ò dáa. Wọ́n tún gbọ́ pé ó tún lọ sí hòtẹ́ẹ̀lì. Ó better kó kúkú máa bọ̀ níbí báyìí. Kí n pè kó máa bọ̀ níbí.
Fine, kò sí wàhálà.
Hello ma.
Ọmọ tó ṣẹlẹ̀, ṣé kò ṣí náà? Torí mò ń pè kó gbaago.
Kí ni mo máa ṣe báyìí sí?
Máa bọ̀ níbí kílẹ̀ tó ṣú jù, máa bọ̀ lọ́dọ̀ mi.
Ìwà tí Bọ́lájí fi ṣílẹ̀ fún mi lálẹ́ yìí.
Má kè, má kè, má kè. Máa bọ̀ lọ́dọ̀ mi, má sunkún kankan. Ìwọ ṣáà máa bọ̀. Àmọ́ bá ṣe máa yanjú ẹ̀.
Mummy, time ti lọ, aago ti lọ mà.
Àbí ìgbà tí ò gbaago ń sìn, kí la fẹ́ ṣe? Mi ṣáà nínú dúró síta kò sùn síta gbangba.
Bọ́ mo fẹ́ rí mọ́tò lálẹ́ báyìí. Ó dá, máa ifá ìwé mi dọ́dọ̀ yín mà.
Ẹ̀hẹ́n, ó dáa. Tètè máa bọ̀, má pè jọ̀wọ́, má jẹ́ kílẹ̀ ṣú jù ọkọ mi.
Bí wẹ́ẹ́ ní bàdà ẹ jẹ́ ká wí ọ́. Ìwà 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 ẹni ní yọ̀ọ̀dà ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkígbẹ́ bókùnkùn bákùn kò pẹ́ kọ́ nínú màmọ́ ọ̀nù béèyàn bá ń jọ́ lẹ́ẹ̀dá ọ wọn kì í dalẹ̀ àìgbọ́ra ẹni yé ó lè yọ̀ọ̀dà
Sir. Ẹ sir.
How are you?
kónkó máa ìwà ẹni
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Jókòó, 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 jókòó. Yes.
Ẹ má bínú sir pé mo pẹ́.
No, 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 it's okay. Ẹ̀hẹ́n. Gbọ́, kí ló rí tó fi ṣe tó ṣe fún ìyàwó ẹ̀?
Actually, sir, I'm very sorry, sir. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ìyàwó mi, ó ti ń rí mi bí òmùgọ̀, ó ti ń rí mi bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe. Yes, because mi ò lè sọ iye ìgbà tí mo ti ń sọ fún yín pé ó máa ń pẹ́ kó tó wọnú ilé, a lọ síbi iṣẹ́ láàárọ̀, a máa wọlé ní aago 8:30, aago 9, aago 9:30. After all, ṣe bẹ́ẹ̀ mi náà ṣiṣẹ́ sà.
Mo dẹ̀ mọ yago tí mò ń wọṣọ, mo mọ yago tí mò ń close. Mo dẹ̀ ní àwọn obìnrin tá a jọ ń ṣiṣẹ́, mo mọ yago tí wọ́n ń close. Mi ò gbọ́ any complaint kankan láti ọ̀dọ̀ ọkọ wọn rí. But I've been telling my wife wípé ó ti ń pẹ́ jù wọlé, kò gbọ́ràn sí mi lẹ́nu. Ṣé wá rí tó ṣe ní àná yìí tí ó jẹ́ kí n bínú, tó jẹ́ kí n wà tí mo wù lánàá yìí sà, òun ni pé ìyàwó mi kúrò nínú ilé mi ní àárọ̀ 7:30. Ó wọnú ilé padà ní 10:30 alẹ́. It was 10:25 ni mo tó lọ ti géètì. Ìyàwó mi ò wọlé. So it's like bẹ́ẹ̀ ni pé mi ò táṣẹ inú ilé mi pa. So reason tí mo ṣe wà ẹni ẹ̀ sà.
O ti gate mọ́ mọ́ta. O dẹ̀ tí sùn. That is rubbish. Báwo ṣe máa treat ìyàwó bẹ́ẹ̀? Ah, ó mọ̀ pé ó ti di executive. Mo fi ń sìn bó bá ṣe run family ẹ̀ ló ṣe máa run nílé iṣẹ́. As a matter of fact, tó bá lè run family ẹ̀ dáadáa, ò ní run ilé iṣẹ́ dáadáa o. That's the truth. Ìyàwó ẹ pẹ́ ló wá tì mọ́ta ló sùn síta. Tí wọ́n kò tí ì sùn tó rẹ̀ gbọ́ kó ó dẹ̀ mọ̀ kó wà nílé. That is nonsense. Ara nǹkan tá a dẹ̀ máa ń wò náà nìyẹn. You have to manage both very well. Ah, ìwọ mọ̀ pé wọ́n bá gbé sí pépà bẹ́ẹ̀ lójijì, wọ́n kàn sọ pé ẹ̀ lágbájá executive ilé iṣẹ́ kan báyìí o, ó ní ìyàwó ẹ̀ ó ti mọ́ta. You don't do that. You don't do that. Then tí wọ́n pé wọ́n ló jẹ́ bí gbogbo ọ̀rọ̀ yìí. Gbogbo tí ìyàwó ẹ̀ bá ṣe, gbogbo tí ìyàwó ẹ̀ bá dà láyé, ìwọ ni o. Torí ìwọ ló yẹ kó o kọ́ bó ṣe fẹ́ ló ṣe máa train ẹ̀. But obviously o ti láì pé o ṣe láti bẹ̀rẹ̀, o train ẹ̀ dáadáa láti bẹ̀rẹ̀. Kí ni kí ló àwọn báyìí ṣe? Ìyàwó mi bó ṣe lọ Italy, ló lọ Britain, agbábẹ̀dẹ̀ France, a lọ sí Qatar, Abu Dhabi, gbogbo ẹ̀. Kí ni wọ́n fẹ́ kí n ṣe? Tí plane bá dé lóru gan, wà ní sí gate. No, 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 ìwọ ni. You see, màmá ìyàwó ẹ̀ ó tún wá pè ẹ́, o tún dá. Ah, ṣé ìwọ ọmọbìnrin ni? Obviously, o tí ọmọbìnrin. Ah, wọ́n bá tiẹ̀ jẹ́. Ah, wọ́n máa dẹ̀ lágbódò báyìí. Wàá sì dára rẹ lóhùn ní tó fẹ́ ṣe owó àánú ẹ̀. You understand? Wọ́n máa ṣe bẹ́ẹ̀ mọ́. Obìnrin, wọ́n rò pé gbogbo ẹ, gbogbo owó ẹ, wọ́n á gé apá ẹ méjèèjì báyìí. Don't do that o. Ṣe yẹ ní tó fẹ́ ṣe owó àánú ẹ̀. Má máa rí rà. You have to ṣe bí ọkùnrin náà. Ọmọ iye ọdún tá a ti wà nínú ètò yìí tí nǹkan kò dẹ̀ go wrong.
Ẹ ṣé gan sir.
That's okay. That's okay. You can go ní mo pè é fún náà nìyẹn.
Ẹ ṣé gan sir.
Yes. Aha, Bọ́lájí. Bá mi send the report last quarter yẹn. Kò send ẹ̀ sí mi lórí mail. Mo fẹ́ yẹ̀ wò. Okay? All right, well, yeah.
Please, let's meet by 10 a.m. tomorrow. Thanks much. Eh? Ta ló ní nọ́mbà yìí? So ọmọbìnrin yìí ṣẹ̀ṣẹ̀ náà. Oh my God. Oh my God. Máa jẹ́wọ́ ara mi fún ẹ. Obìnrin máa ṣe trust o. Eh.
Ẹ̀yin Bọ́lájí, sùúrù ni ọbí sí. Lóòótọ́ ìran afẹ́ni lóbìnrin kì í fojú re wo ni, àmọ́ ìwọ má bá wọn sáré wípé ẹ bọ́ ọba ọpá bọ́ ọba òbú lẹ́sẹ̀, ara rẹ ni kó o múra sí. Ọ̀gbọ́n mi bí kankan ò bá ti ṣe ọ́, ọ máa jẹ́rí wọn ni, ìwọ fi wọ́n sílẹ̀. Bó bá wá rí nìkan tí bá wá rìn, jẹ́ kó bára rẹ̀, má jẹ́ kó bá wọ. Sọ̀rọ̀ mi yé, gbẹ́rẹ́ tí mo sì pọ́n yóò ṣàbùlé ọ lórí.
Àmì o, ẹ ṣé sà.
Gbogbo tí mo sì pọ́n kó mọ́ ọ lò ó, kò séwu. Sọ̀rọ̀ mi yé, ìwọ sáà máa sáré kọ́ ọ làkọ̀sí jẹ́ èèyàn kọ́wọ́ wọn má ka ọ, ìyẹn lèmi ò máa bọ́ ọ dù. Sọ̀rọ̀ mi yé, má bọ́ ọ sáré kéré o.
Ẹ ṣé sà.
Àìlépa obìnrin tó bá òun, ohun tó yẹ kó o ṣe náà ni pé kó o múra sí rẹ.
Mo ti gbọ́ sà.
Sọ̀rọ̀ mi yé, bọ́ bá tún yàtọ̀ bá tún padà bá tún sí òun gbẹ́rẹ́ kan, má darí kan wọ́n ń pè é.
Ẹ ṣé sà.
Sọ̀rọ̀ mi yé, pẹ̀lẹ́.
Yorùbá ní ọbẹ̀ tó dùn, owó ló pa á. Gbogbo ẹ̀ náà ò jù báyìí lọ.
Wow.
Ṣe rí i pé owó tí mo sọ fún yín yẹn kò pọ̀ rárá? Ìtorí ẹ̀ mo ṣe ń wù tẹ̀ tún ń wo pé ó yẹ kí n tún lè sọ kékeré fi hàn kan sí ẹ ṣáà mọ̀.
Bẹ́ẹ̀ ṣe send ilẹ̀ yẹn sí mi lórí internet, bó ṣe wà gangan bẹ́ẹ̀ náà ni mo ṣe bá, so mi wà disappointed rárá. But nǹkan tó ń yà mí lẹ́nu ni wípé irú ilẹ̀ báyìí tó dá dúró, tílé ti wà lọ́tún tó ti wà lósì, ṣé kò kí n ṣe wípé bóyá èèyàn kan ti rà á tẹ́lẹ̀ tí àwọn kan fẹ́ dọ́gbọ́n ta? Because ọ̀rọ̀ àwọn ọmọ onílẹ̀ mi ò kí ń like ẹ̀, wàhálà wọn máa ń pọ̀.
Àǹtí ṣẹ́rí, èmi ò lè ṣe nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo mi, corporate agent ni mí. Ṣó ti yé yín? Ilẹ̀ tẹ́ ń wò yìí, èèyàn kan ló rà and ẹni yẹn ti kú.
Yeah.
Ẹ àwọn ìyàwó mẹ́ta yẹn ló wà wò láàrin àwọn pé káwọn tà, so àwọn lọ gbé iṣẹ́ yẹn fún mi. Kò ṣe pé bí mo kàn dọ̀wọ́ kan wú láti ibì kan. Ṣó ti yé yín? So owó yẹn jẹ́ nìyẹn. Gbogbo findings ẹ wá fẹ́ ṣe lórí ẹ̀, ẹ lè lọ sí Ministry of Land and Survey kẹ́ lọ confirm everything. Ṣó ti yé yín? So kò sí problem, ẹ fọkàn yín balẹ̀.
Kò sí wàhálà, kò sí problem.
Ẹ ṣú ọ, ẹ jọ̀ọ́, lóòótọ́ mo mọ̀ yín dáadáa, àmọ́ ẹ má yẹ kó mi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ẹ má yẹ kí n jẹ̀bi lọ́dọ̀ ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Omi ò lè dẹ̀yìn ọ̀gbìn lẹ́nu, ẹ ṣáà fọkàn yín balẹ̀. Ṣó ti yé yín? Àwọn ọmọ onílẹ̀ tó jẹ́ ọmọ onílẹ̀ kankan tó yẹ pé bàbá wọn ló ta ilẹ̀ fún ẹ tó rà, wọ́n mọ̀ nípa ilẹ̀ ẹ̀pọ̀ fẹ́ tuta baálẹ̀, ó mọ̀ nípa ẹ̀. Ṣé ní gbogbo owó tí mo ń darúkọ fún yín pé àfẹ́gbà yẹn náà, àwọn ọlọ́ọ̀ni èyí tí mo ní ká ẹ bá mi fi sórí ẹ̀yẹn gbogbo ló fẹ́ jẹ́ àjẹmọ́nú tiwa.
Ẹ wò, kò tẹ̀ sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ yín tẹ̀sẹ̀ gbẹ́lẹ̀gàn àti ẹ̀yìn sán àti ẹ̀yìn mẹ́nubà yẹn náà, ẹ tún sọ pé ká tún fi kankan lé.
Anyway, mi trust you, but despite the fact that ẹ má ṣe fún wa. Ẹ mọ̀ pé lóòótọ́ kò ń ṣe corner piece. A dẹ̀ sí rí nǹkan tẹ̀ fẹ́, a dẹ̀ like ẹ.
Àbí?
But kò ń ṣe pé tó bá dọ̀la ká tó wá máa.
Gbọ́ pé kinní kan èèyàn kan ló ní àwọn èèyàn kan náà ti gbà.
Oh, no, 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 kò sí nǹkan tó lè jọ. Ẹni pé gbogbo ìgbà gan kò sí nǹkan tó fẹ́ ṣe mo rẹpẹtẹ kan mọ́, gbogbo ẹ ti develop. Ẹ ṣe understand.
No, ó máa dédé dílé ní sókè. A ní ṣe nǹkan. Ẹ dé nìyẹn kẹ́ má fi yọ̀ jẹ́.
Ẹ ṣe.
Nǹkan tèmi tún wá fẹ́ sọ fún yín ni wípé ṣe rí message tí ẹ send sí mi ní alẹ́ àná yẹn, mi ò ní fẹ́ kẹ́ tún máa send rẹ̀ sí mi mọ́. Ẹ ní tí tẹ́ bá fẹ́ bá mi discuss, ẹ discuss ẹ pẹ̀lú ọ̀rẹ́ mi. Tẹ́ bá ní nǹkan kan tẹ́ fẹ́ send sí mi, ẹ̀yin ẹ send ẹ̀, ó máa sọ fún mi, because ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ jowú gan o. Sorry to say, yes, ẹ jowú gan, and mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa da àárín mi pẹ̀lú ọkọ mi rú, no matter what, because kíní tí à ń sọ yìí náà, mo fẹ́ fi ṣe surprise fún ni. Mo fẹ́ kí gbogbo ẹ ready, kí everything ti settle down kó tó mọ̀ nípa ẹ̀. Ẹ ti gbọ́.
Lóòótọ́ ni ẹ rí sọ, àwọn ọkùnrin ara wa máa ń gbóná gan-an. Ẹ má bínú, mi ò mọ̀ bọ̀bẹ́ sọ́yìn sì máa ṣàtúnṣe. Ṣó ti yé yín? Ẹ ṣe gan, but ẹ kì í ṣe Professor Pella, ilé ò lè lálẹ́ wù mí báyìí o.
Ẹ lájà ló wà lára yín.
Ṣó ti yé yín?
Àwọn onílẹ̀ yìí, ẹ wo, ẹ̀yin lẹ ń jẹ́wọ́ sí i o.
Ọ̀rẹ́, ó ní jàre. Ó ga jù.
Ṣé Àbújá náà ló dẹ̀ ìwà yìí?
Ah, ìbò mo wá wà yìí. Ṣàbújá kọ́ mo wà yìí? Ẹ ṣe rí ìbéèrè ni, ṣàbújá kọ́ mo wà yìí?
Àbújá ni, Àbújá ni.
Ẹhẹ́n, Àbújá ni.
CJ ọ̀gá. Anyway, èmi kàn ń wò ó pé kó padà sílé nítorí wípé níjẹrin tí mo wá síbẹ̀ yẹn, oríṣiríṣi ọmọ lòún gbé. Mo wà ń bẹ̀ ń jẹrin, mo bá Tọ́pẹ́ Aláyà tí abàgẹ̀ ẹ̀ ga báyìí. Ìjẹta ìwọ fúnra rẹ̀ sọ fún mi pé Mọ́túndé lẹ̀pa ó wà lọ́dọ̀ ẹ̀. So méjì yẹn ni mo gbọ́. Àwọn tíjọ́ mẹ́ta mẹ́rin tó ti kọjá tí wọ́n pé different ọmọ náà lòun kàn ń pààrọ̀.
Èmi
Wò ó, jẹ́ kí n bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀, má parẹ́ ẹ̀. Tó bá jẹ́ misunderstanding tó wà láàrin wa àtìyàwó ẹ̀ ni, tó bá padà lè jẹ́ kó realize mistake ẹ̀, á tender apology, á bẹ̀ ẹ̀ nà.
Ọ̀rẹ́, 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 kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ mo kò try láti fúnra mi nísinmi níbi tí mo wà yẹn. Ó yẹ kó yé ẹ now.
It's true, it's true.
Now mo ti wá satisfy ara mi sìn. I'm ready to go back home. Okay? Èní ló pé ijọ́ keje, seventh day tí mo ti lò ń ta. Ọ̀la ló máa pé ijọ́ kẹjọ. Tó bá ti di àárọ̀ la, wàá ṣe favour kan fún mi. Wàá gbé mi lọ sílé. Ṣé o mọ̀ pé mo sọ fún ìyá yìí wípé mo lọ sí Àbújá ni? Ẹ̀mí ìdẹ̀ gbé mọ́tò dání. Ẹ̀ wàá fi mọ́tò wàá fi gbé mi délé.
Ok, kó túmọ̀ sí pé mi gan ni mo wá gbé ẹ ní airport.
O get ẹ̀.
Ṣùgbọ́n tíyàwó ẹ bá mọ̀ pé Àbújá kọ́ ló wà, ṣé o mọ̀ pé mi ló máa dojú ìjà kan?
Ẹ ṣé ìwọ fẹ́ sọ fún ni?
Kí n tèmi láti sọ.
Ẹ kò lè mọ nìyẹn. Ọ̀gbẹ́ni wọn bí kí ló nílé jàre tí wọ́n lè dààmú.
Jíìnì wà.
Jíìnì, ṣé mi bẹ́ẹ̀ mu jíìnì ni? Ọ̀gbẹ́ni gbé jẹ̀dí jáde fún mi kó jẹ́ mu jẹ̀dí.
Jẹ̀dí tó wà ń bí, ó yẹ kó o mọ̀ pé ẹrù wà ń bí. Jẹ̀dí tó wà ń bí, á máa gbẹ.
Ó dà ìwọ gẹ́gẹ́ ó fún lọ́rùn ó dé ìwọ kẹ̀ ó dá lóru.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ìyá nífẹ̀ẹ́ mi, ìyá nífẹ̀ẹ́ mi, fẹ́ kó ná sùúrù sí o. Gbogbo eléyìí tó ń ṣe kò lè dọ́mọ yìí padà mọ́ náà.
Ìyá wa, sorry.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́ mà, àmì rírọ̀ mọ́. Àwa ti fẹ́ máa lọ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣe. Ẹ báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an?
Ìfẹ́ yé mi, kò yé mi at all. Woman tí wọ́n jẹ́ neighbor wa, àwọn ni wọ́n bá mi rush ẹ lọ sí hospital. Mi ò sí láround. Fact.
Ẹ̀gbọ́n madam, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ẹ wò, kò tiẹ̀ yé mi. Ṣebí lálẹ́ àná ni mo wá sọ́dọ̀ wọn. Wọ́n kàn sọ fún mi pé ìsàlẹ̀ ẹnu báyìí ó ń kan àwọn ni. Pé tí n bá ti ń bọ̀ láàárọ̀ kí n bá wọn mú oògùn wá. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé nígbà tí mo dé láàárọ̀ yìí, ìdùbúlẹ̀ báyìí ni mo bá wọn tó ti ń pọ fóòmù lẹ́nu. Ṣùgbọ́n nígbà tí màá fọwọ́ kàn wọ́n, ara wọn ti tútù. Mo pe gbogbo àwọn aráalé mi pé kán bá mi gbé wọn, tá a fi gbé wọn lọ sí hospital.
Àpẹẹrẹ tí mo rí nígbà tí mo lọ wo nífẹ̀ẹ́ mi ní hospital, ó jẹ́ kí n mọ̀ wípé ejò lọ́wọ́ nú. N tí èmi bá gbé orí ẹni rí, tí wọ́n bá gbé orí ìrókò, ó dá mi lójú pé ò lè rí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ kíni kan dájú wípé ẹni tó pa igúnnugún kò kí ká ọdún o, ẹni tó dẹ̀ pa àkàlàmàgbò kò kí ká oṣù. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú nífẹ̀ẹ́ mi, ó máa tẹ̀lé ni.
Àbíkẹ́ni yẹn tẹ̀lé. Àbíkẹ́ni yẹn tẹ̀lé ní etí mi, ní etí mi tó promise mi ní Samsung next week. Ah! Mami, àwọn méjì máa ti kó yọkọ báyìí. Àwọn méjì ti kó yọkọ.
Nífẹ̀ẹ́ mi, Olúwa tó yọ sí mi, ìrọ̀mọ́ mi mọ́, ìrọ̀mọ́ mi mọ́, ìrọ̀mọ́ mi mọ́.
Wọ́n pọ̀ fóònù lẹ́nu. Ah, according to my own perspective, ló jẹ́ wípé heart attack ló ṣe wọ́n.
Attack. Ó túmọ̀ sí pé òun nìkan ló wà lé nìyẹn dẹ̀. Ẹgbẹ́ ni wọ́n wà.
Actually, ṣe mọ̀, mo ṣe kúrò níbi iṣẹ́ lánàá. Èmi ti ní láti lọ fún assignment kan tí ó yẹ kí n lọ ṣe. So ibẹ̀ lèmi gbà lọ. So I wasn't around.
Ẹ̀wẹ́ síbẹ̀síbẹ̀ a ní torí méjì òṣègùn kí a la fẹ́ dáná ẹ̀bẹ̀ àkínná bọ́lé. Wẹ́ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ arírú ẹ̀ mọ́.
Àmín o, àmín o.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ nínú ilé yìí mọ́.
Àmín, àmín.
So kí wàá ní arrangement báyìí?
Actually, I'm still waiting from the family. I mean our own family. Kí wọ́n lè fún wa ní go ahead lórí nǹkan tá a bá fẹ́ ṣe.
Okay.
Yeah.
Had a good time, yeah.
Yes, I did. I love it. Oh my God.
What happened? What's up?
So, excuse me?
Oh, hey, hey, Ekaso, I'll meet you downstairs. I'll meet you downstairs. I'll meet you. Hey, hey, uncle, ṣé wà okay? Ẹ káàsán.
Yeah, I'm fine. Ẹ káàsán.
Actually, mo wá ṣe special meeting níbí báyìí ni.
Okay.
Yes, ẹni tẹ́rí yẹn ni ara àwọn tí a jọ wá ṣe meeting ni.
Okay.
Uncle, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò fẹ́ kẹ́ ẹ sọ nǹkan tẹ́rí bíbá ìfọkọ mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Mi ò rí nǹkan kan.
Ẹ jọ̀ọ́, I know you saw something.
No.
In fact, mi ò mind tẹ́ bá fẹ́ kémi àti yín padà ká lọ ṣe special meeting.
Madam, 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 ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ẹ jọ̀ọ́.
Ṣé rí, tí n bá sọ pé mi ò rí ẹ̀yin àti ọkùnrin sìn, irọ́ ni mo pa.
Yeah,
Tí n bá dẹ̀ sọ pé mi ò mọ nǹkan tẹ́ wá ṣe ń bí, irọ́ ni mo pa fún yín.
I wá ṣe special meeting.
Yeah, special meeting or whatever. You know what? Èmi ò ní sọ fún ọkọ yín. Trust me.
Ah, ẹ ṣe okay, ẹ jẹ́ kí mi àti yín ká.
No, madam, madam, can't you get it?
Ṣé I get it.
Ọmọọṣẹ́ ọkọ yín ni mo jẹ́.
I kò matter, kò matter.
Ẹ máa gbọ́, wọ́n dẹ̀ dá sí mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mi ò lè bá ti ń jẹ́ lọ́dọ̀ ọkọ yín, ẹ jọ̀ọ́ tó lọ.
Okay, to be sure.
Ṣé rí, àwa ṣe business meeting kan ni.
Okay.
Òkè dẹ̀ ní boardroom wọn wà bí.
Mo lè dúró dè yín kẹ́ fi ṣe tán.
No, ọkọ yín wọ́n lè débi anytime, any moment from now.
Eh?
So please go. Ẹ má kó bá mi, ẹ jọ̀ọ́, please.
Eh? Okay, uncle, ṣé ẹ ṣì ń lo nọ́mbà tẹ́ ẹ ń lò yẹn so I can call you?
No, ẹ má worry. Ẹ wò, ọkọ yín nọ́mbà yẹn.
Ọkọ mi wọ̀ my, oh my God, I got to run, oh my God, uncle, oh my God. Yeah.
Ẹ̀gbọ́n mi, ẹ kú ìjókòó. Ṣé ẹ bínú? Mo sáré lọ ṣe nǹkan mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú àdúró tí ẹ kú ọ̀rọ̀ bí ojú òní tẹ̀yìn náà. Ọlọ́run bá mi yanjú ọ̀rọ̀ yẹn, á yanjú ẹ̀ síbi rẹ̀. Bàbá Tósìn, ọ̀rọ̀ tí ó wá bá mi sọ tí mo sọ fún ẹ pé kó padà wá, mo fẹ́ kó sọ, torí ẹ̀ mo ṣe pé ẹ̀gbọ́n mi.
Ẹ ṣé gan ni, mọ́mì. Actually, èmi àti mọ́mì ti sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀ yẹn, but wọ́n ṣáà ní pé àwọn fẹ́ kí ẹ wà lórí ìjókòó. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé látìgbà tí ìyá yìí tí ó ti ṣaláìsí ni mo ti ń feel lonely, mo ti ń feel bored nínú ilé, ṣé you understand? So mi ò dẹ̀ really like ẹ̀, ṣé you understand? And every time ni máa ń ronú ìyàwó mi, máa lọ síbi iṣẹ́, máa délé. Nobody to talk to, nobody to welcome me. Ṣé mo, ọgbẹ́ ọkàn ló ń jẹ́ fún mi every time tí n bá rántí ìyàwó mi. Mo kàn dé wá wò wípé after all mo ṣáà bímọ. Why tí mi ò ṣe gba ọmọ mi sọ́dọ̀? Ẹ mọ̀, màá lè rẹ́ni máa bá sọ̀rọ̀, àjọ máa máa sùn, ṣé mọ̀, kí n dé láti ibi iṣẹ́ kí n réèyàn kí mi káàbọ̀. All those things ni mo kàn ń rò. Daddy, tí n bá dá wà nílé, mo máa ń ronú gan-an, mo máa ń ronú ìyàwó mi. So ìdí nìyẹn tí mo ṣe wá bá wọn kó jọ kó release Tósìn fún mi, kó máa bá mi gbé. Daddy, seriously, tọ́mọ bá wà lọ́dọ̀ mi, màá wà okay. Then màá máa jẹ́ kó wá sọ́dọ̀ wọn at least once in a while. I just want to be responsible for my own child. You understand? That is it. Mi mo dẹ̀ feel pé mi ìbìrì nǹkan tó pọ̀ jù.
Ok. Gbogbo nǹkan tó sọ pátápátá látòkè délẹ̀ ni mo ti gbọ́. So lóòótọ́ Yorùbá sọ wípé bàbá ọmọ ló ní ọmọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sùúrù ló gbà o.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ sùúrù kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. Ọ̀rọ̀ sùúrù báwo? Ọmọ yìí, ẹ mọ̀ pọ́dọ̀ mi ló ń gbé, wíkẹ̀ndì ló lọ ń lò lọ́dọ̀ tiwọn. Wò ó, bàbá Tósìn, mo fẹ́ kó rò dáadáa o. Kéèyàn dẹ̀ máa ronú ohun tó máa sọ jáde. Èèyàn á kọ́kọ́ rò wípé ìjẹun tí mo fẹ́ sọ yìí, ìjẹun dáa. Ṣọ́ra o, torí pé ẹni tó ń se ọbẹ̀ àlàpà nínú àlàpà, tó bá ṣe tán tí àlàpà bá fẹ́ wú, á wó lonítọ̀hún.
Torí alàlàpà ń yà o. Ẹ́ mo fẹ́ kó ronú sí ohun tó wá sọ yìí dáadáa.
Ẹ wò daddy, mummy, èmi ò sọ pé àwọn kọ́ ló ní ọmọ òun. Mi ò dẹ̀ wà engaged bó ṣe fẹ́ mú ọmọ wọn lọ. Àmọ́ èmi kọ̀ wọ́n pé kẹ́ ní sùúrù. Torí ọmọ ló fẹ́ ṣe promotion exam yìí. Tó bá dẹ̀ di next time, ẹ dẹ̀ change square.
Ó rí ọ̀rọ̀ sọ náà, ọmọ ìrí pọ́ǹtì sọ, ó wá padà sí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé ká fi sùúrù yanjú ọ̀rọ̀ yìí.
Ó dà pé o understand me.
Ọ̀rọ̀ ẹ ò tí ì yé mi.
Mo ń sọ fún ẹ pé woman yìí, she has been on my neck. Kò jẹ́ kí n gbádùn. Látijọ́ tí mo ti pàdé ẹ̀ ní òtẹ́ yẹn ló ti wà lórí ẹ̀mí mi, tó bẹ̀rẹ̀ sí ní disturb mi, tó jẹ́ kí n gbádùn. Á pè mí láàárọ̀, á pè mí lọ́sàn-án, á pè mí lóru. Kí ló dé? Mo dẹ̀ ń jẹ́ kó yé pé mi ò ní nǹkan kan sọ fọ́kọ ẹjọ́ torí ọlọ́wọ́ máa fi mí lé lọ́rùn. Ó máa pè mí bí n gbé kọ́ọ̀gàn, á tún send the text. Ah!
BJ, nǹkan kan ló kàn ń rò mí nínú ọ̀rọ̀ yẹn. So far tó bá ti ní mind ẹ pé o ready àti sọ nǹkan kan fọ́kọ ẹ̀.
Why mo ṣe máa sọ fọ́kọ ẹ? Kí ló kàn mí?
Mi rò pé ó yẹ kí ìyẹn jẹ́ problem rárá. Ìyẹn one. Secondly, sórí o ní láti rí woman yẹn, o ní láti gbọ́ nǹkan tó fẹ́ sọ, o ní láti mọ kí ni nǹkan tó fẹ́ rí ẹ fún, tó ń wá ẹ fún gangan.
I told you, mo mọ nǹkan tí mo fẹ́ rí mi fún. Mo fẹ́ rí mi fún.
Kí ló fẹ́ rí ẹ fún?
Mo mọ nǹkan tó fẹ́ rí mi fún, ó yé mi, ó yé ẹ nàá. Mi ì lè ṣe é.
Èmi ò lè ṣe fine. BJ, jẹ́ kí n sáré sọ̀tàn kékeré kan.
Mr. Bolaji, congratulations to you that you are here. Kú oríire pé mo pè ẹ́, ó dẹ̀ jẹ́ mi. Bọ́lájí, ó yẹ lẹ́nu pé mo pè é lórúkọ. So that ọ̀rọ̀ èmi àti ẹ̀ á lè flow. Ó ń wò mí pé married woman ni mí. Ó ń wò mí pé my husband is the most loving man on earth, right? So kí ni mò ń ṣe pẹ̀lú ọkùnrin mi? I'll tell you. Ṣorí honorable torí yẹn, gbogbo nǹkan tí obìnrin fẹ́ láyé, gbogbo nǹkan tó mú inú obìnrin dùn, gbogbo ẹ̀ ní honorable ń ṣe fún mi. Àmọ́ ó kù síbi kan. Ṣó wá rí bí ẹyọ kan tó kù sí yẹn, òun ló ba obìnrin nínú jẹ́ jù. Ṣorí ọkọ mi tó ń wò yẹn, ó lè má fọwọ́ kàn mí ju ẹ̀ẹ̀kan lọ láàárín oṣù 3. Ẹ̀ẹ̀kan tí wọ́n máa tún wá fọwọ́ kàn mí yẹn, in 3 minutes he is done. Look at me. Wo age me. I am still young, very, very active. I mean, sexually active. So, how do I make it up? Òun ló fà á tó fi rí nǹkan tó rí yẹn. And the secret is, that is what I've been doing to sustain myself and to keep my home. Because mi ò gbọ́dọ̀ jẹ́ kí honorable mọ̀ pé lapses àwọn sexually kò bá mi lára mu. I need to make him feel like a man so I don't complain. But mo yanjú ara mi níta. Bọ́lájí, I'll tell you something you don't know. Gbogbo bọ́kọ mi ṣe nífẹ̀ẹ́, gbogbo bó ṣe ń ní promotion níbi iṣẹ́, gbogbo bó ṣe ń travel, kò ṣẹ̀yìn mi. I orchestrated it all because I like you. Ṣó believe pé torí pé orí mi àtọkùnrin ni mo ṣe sọ pé mo ní interest nínú ẹ̀? No. From the very first day tí mo ti rí ẹ ni mo ti like ẹ. And that has made me to like push my husband, promote this guy. I paved way for you indirectly. And I don't know if you know, I have the Momo button of my husband. Anything I tell him to do, he does. So, if you think you can turn me down, giving you myself on a platter of gold, then be ready to lose your job.
Madam, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Mo dẹ̀ really understand you very well. Àmọ́, madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I need to beg you, ẹ jọ̀ọ́. You see, ọkọ yín èèyàn tó nice ni, wọ́n nice mi gan. It will be so difficult for me to cheat on.
Hey! Will you cut that crap off? I said I want you. You take it or you lose your job.
Bí wẹ́ẹ́ ní bàdà ẹ jẹ́ ká wí ọ́. Ìwà, ìwà, ìwà ẹni ní yọ̀ọ̀dà. Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkígbẹ́. Bókùnkùn bákùn kò pé kó nínú màmọ́ ọ̀nù. Béèyàn bá ń jọ́ lẹ́ẹ̀dá ọ, wọn kì í dalẹ̀ àìgbọ́ra ẹni yé. Ó lè yọ ọ̀dà, ó lè yọ pọ́npọ́ máa gùn wọ́. Ìwà ẹni ni ó sọ bá a ṣe máa tó láyé yìí o. Òjò tí yóò ti rọ̀ nìkan nílẹ̀ ò lè fà mú ara mi. Ìwà tẹ̀mí yẹn làwúrò ìwà, má dalẹ̀, má ṣèkà, má hùwà àlùmọ̀kọ́rọ́ yín ṣóhun màlà ṣẹ́mi ayé o.
Ah, Rugi. Rugi.
Oh my God. Ah, my dear.
Má jẹ́ àmì o, má jẹ́ àmì rárá.
Túndé, what have I done?
Yìí. Ìwọ kan ni mo rí iwájú òtẹ́ ẹ̀sẹ̀.
Eh?
Yes, tí mo gbé ẹ tó dá mi lóṣù wá sábẹ́ òwò ń sáré bọ́ra sí òun ṣe girigiri wá padà sóde.
Èmi lọ́tẹ̀ ọ̀. My dear, eré ni èmi wá sá.
Máa díl pẹ̀lú Àbí ìwọ tí kan mi ò ti gbàgbé ẹjẹ́ mi jẹ́ ni èmi.
Cheat on you, how? Èmi.
Ah!
My dear, kò ń ṣe mi lẹ́rí lọ́tẹ̀, mi ò lọ sótẹ́ẹ̀l.
Màá díl pẹ̀lú ẹ̀jẹ̀ pé èmi èmi màá díl pẹ̀lú ẹ̀ wá wọ́n sáré bọ̀ bàtà, wọ́n sáré change, wọ́n sáré ah ìwọ tó kí ló gbé ọ̀kadà ló gbé àbí kí ló gbé tó fi sáré délé?
My dear, mi ò lọ sótẹ́ẹ̀l. No! Driver ló gbé mi wálé, driver wà ń ta, ẹ̀ rí driver ni.
Ìwọ màá díl pẹ̀lú ẹ̀. Ah, ó ti gbàgbé ẹjọ́ ní ni.
My dear, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní bàtà mi àti báàgì mi rẹ̀ dì. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní. My dear.
Yeah. Come in.
Thank you.
Yeah, this is my home.
Wow. It's beautiful.
Thank you.
Well furnished.
Thank you.
You're welcome. Oh. Ṣé ẹ̀rù dẹ̀bẹ̀ mọ́ sìn?
Wow. Not at all. Since you are here. Everybody, yeah.
Sure. Okay. Where's your bedroom?
Bedroom?
Mm? Yeah, your bedroom. Okay. You can join me.
Honorable, àtàlánà mo ti ń retí ìwà àtìyàwó rẹ̀.
Ah, bàbá, mo cancel journey mi ni. Nígbà tẹ́ pé mi mo ti mú wọ airport báyìí. Mo wá padà. Pẹ̀tílẹ̀ ti ṣú gbogbo ẹ̀ ni mo ṣe ní kásọ̀dẹ̀ ni.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó léwu o. Ọmọ tí ẹ gbá pé ń tọ́jú, èmi ò mọ ibi tí ọ̀fà bẹ́ẹ̀ ti wá o. Mo gbìyànjú, pàbó ló já sí o.
Bọ́lájí.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kinní kan ní í sọ kí n dákun bá ń pọ́ Honorable ọ̀gá òun. Tó bá sì ti ń bọ̀ kó mú ìyàwó rẹ̀ dání.
Ah, kí ni tèmi bẹ̀?
Ṣé ó ń pòwó lóko ni?
Ọba ìjọba ẹ, àmọ́ bí ọba tilẹ̀ ṣẹlẹ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́dọ̀ tèmi. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ jẹ́ kí wọ́n gbọ́ tí ń ṣẹlẹ̀. Àmọ́ bí ọ̀rọ̀ gbédè yìí, ó wá ṣeé ṣe bóyá bó bá fojú kàn ẹ́, bóyá ara rẹ̀ ó balẹ̀. Ẹ̀yin dákun arábìnrin, torí àti lè tẹ̀lé wa wọbi tí àgbẹ̀fẹ́ wọ̀ mu. Àwọn nǹkan tí mo fi yí i ká tí mo ń lò fún ṣé ọmọ.
No, lipstick kan náà sọ.
No.
Ńgbà tó lóò ti mọ́ òun kò séwu. Ọ̀yá ẹ já wọlé.
Wọlé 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 wọlé.
Okay, kí n má bọ̀. Ah. Yes, sir. Oh.
Bọ́lájí.
Honorable, ẹrù rèé o, ó tún wálẹ̀ lára pẹ̀lú tí mo lò fún ni. Ìṣe ní mí bẹ́ni tí ẹ̀mí rẹ̀ ti fẹ́ já. Ẹ̀yin Bọ́lájí, ọ̀gá rẹ̀ tó lọ fẹ́ rí rèé o. Kábíkú rẹ̀ ọmọ sọ lóògùn mi dèké.
Mo ti ṣẹ̀yìn sá. Mo ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi. Ẹjọ́ èmi náà kọ́. Obìnrin yín ni.
Oh.
Ó ga jù.
Oh. Ah, Bọ́lájí, ẹ̀sìn ni ẹ́. Ó kàn mí, ẹ̀mí mi gbọ̀n.
Ó ga jù. Údà ni mí.
Wow. Ṣé o mọ bó ṣe ń ṣe mí? Ó ń ṣe mí bí ẹni pé kí n bọ́ sábẹ́ duvet yìí kí n wá sùn. Ó ti ṣe mí léṣe.
Ṣùgbọ́n bó ṣe ń ṣe mí náà, ó dàbí ká wá bọ́ sábẹ́ duvet, ká wá bẹ̀rẹ̀ another round.
But Ṣọ́kàn ẹ̀ ti balẹ̀ ń sìn pé mi ò set ẹ up.
Like seriously, ṣorí nísìnyí mo ṣe ní 100% assurance wípé kì í ṣe set up.
That I'm real.
Ilé ni ilé ẹ̀. Anytime, any day, you are welcome. Ṣùgbọ́n pé bàdá gbélé mi sìn, ìwọ́dẹ̀ ti dìyà ń yọ wá. So, ò ní problem.
Ah, no, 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 no. Èmi ò kí ń ṣe ìyá ń yọ wa. I am your bae.
Mm-hmm, yeah.
Good. Yeah. Mm. I got to run. Okay?
My God, you are so beautiful.
Thank you.
Mo ní láti sòtọ́ Honorable gbádùn.
Eh, ìwọ náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan tí honorable ń jẹ, so ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní gbádùn.
Màá lè jẹ́ pẹ́pẹ́pẹ́.
Àmín.
Mo gbádùn ẹ̀.
Okay, I got to go. Tẹ̀lé tètè máa lọ. Okay.
Àwọn jẹ́ kí n sí ẹ ọ.
Ah, no, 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 no. Má bother. Ó dáa fún ọmọ ọ̀dọ̀ náà láti fọgbọ́n ṣe. Má jẹ́ ká leave any traces. Jẹ́ kí n lọ. Okay?
Okay, bye. Ah! Ah! God. No. God. Ah! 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 Oh! Ah! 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 Ah!
No, my dear.
Àbúlórí burúkú ni tó bá tún sọ ọdún tí máa gbá ojú ẹ bọ́ bẹ́ẹ̀, ó yá wèrè ní.
No, no. Irọ́ ló pa mọ́ mi, irọ́ ló pa mọ́ mi.
Honorable!
Bàbá, irọ́ ló pa mọ́ mi.
No, no, no.
Ẹ̀yin honorable! Honorable!
Ìwọ bóyá orí ẹ̀ ti yí bó ṣe sí tipẹ́tipẹ́ yẹn ni.
Ìfàjọ máa ń ṣe wọ́n lórí wọn ò ní mọ̀ wèrè burúkú tí bá ìfà wọ́n jí bá ṣe fún ẹ tó bá fọ ọkàn mi máa gbá ojú ẹ.
My dear, please, please, mi ò ṣe ẹ̀. I didn't do it, I didn't do it. Irọ́ ló ń pa bọ́bọ́ yẹn bóyá bó ṣe sí orí ẹ̀ ò pé mọ́ ni.
Ọ̀dọ̀ àgbà ló wà, ó ṣe fọ̀rọ̀ fún mi, jẹ́ n parí ọ̀rọ̀, jẹ́ n yanjú ọ̀rọ̀. Jẹ́ n parí iṣẹ́ mi. Ohun tó sọ láti rí.
Irọ́ lọmọkùnrin yìí pa mọ́ mi ò. Irọ́ ló pa mọ́ mi, I didn't do it.
Lẹ́yìn. Ó dá ọ lójú pé irọ́ ló pa mọ́ ọ.
Ẹ wo sá, ó dá.
Èyí tí fi hàn wá yìí ọ ṣe kò gẹ̀rẹ̀.
Ẹgbẹ́ anything níbí báyìí wà máa fi búra.
Ṣé wàá búra?
Ó lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀.
Ó ti sà.
Mọ̀ sọ bí mo ṣe sọ. Tó bá jẹ́ pé irọ́ ni gbogbo ohun tí ń sọ.
Tó bá yẹ pé irọ́ ni gbogbo nǹkan tí Mr. Bọ́lájí ń sọ.
Bó bá ti ń dákẹ́ kí wọn náà máa dákẹ́ tẹ̀lé.
Ok, but tó bá jẹ́ pé mi ò mọ̀ kankan nípa nǹkan tó ń sọ, kí n dàgbà kí n darúgbó, kí n rá àwọn ọmọ ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, àṣẹ, bẹ́ẹ̀ ni. Ah! Honorable, bí obìnrin bá fi lè sọ irú eléyìí, ó ní fura sí. Ọ̀rọ̀ òun kọ mí lóminú. Ìbúra kékeré kọ́ lọ́bù yìí. Àmọ́ bọ́rọ̀ bá rí bó ṣe rí, ó tún ní ọgbọ́n tá a dá sí. Bọ́rọ̀ bá kanlẹ̀ tó bá kàn kì, ó níbi ká gbé kà. Ẹ̀yin alálẹ̀, ọ̀rọ̀ rú mi lójú o. Ẹ sì ní bọ́rọ̀ bá kanlẹ̀ tó bá kàn kì, ó níbi ká gbé kà. Ọ̀yẹ̀là, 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 bẹ́jálá bá sọ nínú omi àrílẹ̀ odò, ó yá, ẹ má fi tútù bò mí lójú. Kí ló ṣẹlẹ̀? Ọmọ àwo ló ń sọ̀rọ̀, ó yá, ọ̀yẹ̀là, kí ló ṣe jẹ́?
A ní ojú. Ìṣòro ṣèbọkùnrin ni ó èyí ṣe tó wà wà bí ibi báyìí, ṣé ọ máa sọ̀rọ̀ lójú àwọn obìnrin ni?
Ẹ ṣe ọ mọ̀ pé obìnrin ò ṣe sòòṣà lójú wọn ni.
Ẹ bàbá, ẹ má bínú, ẹjọ́ ń tọrọ lọ́hùn. Ṣé mo pé iná lẹ sọ fún mi pé ẹ ní àkọyà ńlé? Reason ẹ̀ tí mi náà ṣe ní kí wá bá yín lé, kí ẹ lè mú àkọyà yẹn fún mi, kí n lè lọ lò báyìí báyìí báyìí.
N ò sọ fún pé wọn lákọ̀ọ́yà ńlé nígbà tó wá ń pariwo ń bẹ̀ mágùn mágùn mágùn, èmi pé mágùn. Ṣé ọ mọ̀ pé mo níyàwó ńlé ni? Tó bá ti ní thunderbolt.
Èmi náà mọ òyìnbó ẹ̀ ní thunderbolt.
Bọ́ bá wá fẹ́ gbé kúrú pápátá ní tó tètè yé ni bí ìgbà tí òjé yóò yé mi ló sọ pé thunder, thunder, ò ní fi múrí sí o, thunder.
Bàbá, ẹ wò, ẹ wọlé kẹ́ lọ mú thunderbolt yẹn wá fún mi, ẹ jọ̀ọ́.
Má jà ṣe bẹ́ẹ̀, má jà ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé àwọn obìnrin wà nílé? Torí àwọn tó mímí náà tí mo ní náà lé òun ni pé àìmọjọ́ ìjà, àìmọjọ́ ìdágìrì, torí bí tí mo fi sí eré àjà lọ́wọ́. Tó mọ̀ pé gbogbo ìgbà obìnrin kàn lè ṣe mọ́nà mọ́ nígbà tó bá wù wọ́n, èèyàn kàn rọra lẹ́lẹ̀ lẹ́bẹ́ fún wọn ni ọba tẹ́ni nì ní tí ń ṣe ni pé ẹ̀yìn wọn máa wá lọ nísìn. Bó bá di ọ̀tún là, mo ti mọ̀ bí wọ́n ṣe mu tí ọba ṣe yẹn bẹ̀. Wọ́n wá mú pàdé ẹ ní ọ̀dọ̀ yóò ń búrẹ́dì àtẹ̀wà tèmi àtẹ́tíjọ́ sọ̀rọ̀ ni kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ò bàbá, ó dàbí pé nǹkan tí mò ń sọ òye yín o. Àníyàwó lé mi, ìyàwó lé mi, ó ń ṣe mọ̀nàmọ́ná, eré ẹsẹ̀ ò dẹ̀ mọ́. Òun àti ọ̀gẹ́ wọ́n jọ máa gbéra wọn wálé lára lẹ́ lálọ́ látàárọ̀, kò ní dé bọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ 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 sọ, kò gbọ́.
Àwòdà èbí mi mọ ládégún tẹ́lẹ̀ tí ń bá ládé ògún mọ́ tó mú mi sí i. Ó lè mú mi yọ̀dọ̀ tán la.
Ọ̀túnla.
Ọ̀tún la.
Ọ̀túnla.
Mo ṣèlérí fún yọ̀dọ̀ tán la.
Láàárọ̀.
Já pàdé ń bẹ̀ láàárọ̀.
Ọ̀dà, mo ti gbọ́.
Wo, kò sí wàhálà. Fọkàn balẹ̀, ó ti ní mi, ọkàn ti balẹ̀.
Mo ti gbọ́. Ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé, ẹ má bínú, ṣe gbọ́.
Ọgbọ́n tètè má lọ. Tètè má lọ, tètè má lọ. Ẹ̀yin ìyá wádìí.
Mi mọ̀ bóyá ẹ bá mi kófìrí bàbá kan, Ìsẹ́yìn ni wọ́n kọlà báyìí. Wọ́n sábà máa ń rìn bí ẹni tí ẹsẹ̀ ń dùn. Mo mọ̀ bóyá ẹ ti kófìrí wọn bílẹ̀ ni.
Bàbá ọlọ́dẹ nìyẹn.
Iṣẹ́ tó ń ṣe náà nìyẹn.
Wọn ò tí ì débi lè nìyẹn. Torí kí n bá wà nulẹ̀ gan kán fẹ́ kọjá, wọn á pariwo mi. Màá fi mọ̀ bóyá wọ́n ti kọjá àbí wọn ò kọjá.
Ah, ó ga ọ. Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù wọn ṣe ń bọ̀, wọ́n sì máa kọjá níbí lẹ́yìn.
Wọ́n máa kọjá o, ṣùgbọ́n tẹ́ bá lè dó ọ̀ tẹ́ bá lè padà wá, wọ́n máa kọjá. Wọn ò lè má kọjá ní lójúmọ́ kan.
Ẹ máa tẹ̀sẹ̀ dúró dè wọ́n díẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ jókòó, ẹ lè jókòó.
Àwọn nọ́mbà yẹn.
Àwọn náà ni wọn ò sọ màlẹ́, ọmọ ọkọ ni wọ́n. Ní sọ fún mi pé wọn ò ní pẹ́ dé.
Bàbá, ẹ lẹ́sà, ẹ lẹ́sà.
My brother from another mother. Ẹ lẹ́sà.
Bàbá ẹ káàárọ̀.
Ẹ ìyá ẹlẹ́wà àti búrẹ́dì.
Ọpẹ yìí làárẹ̀ sí òkè.
Má dà mí lóhùn. Torí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ níbẹ̀ nìní. Èmi náà wá wò pé tọ̀ kàkà kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kó mú mi, mo gbọ́n díẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní jog, mo fẹsẹ̀ sí trek yìí tó kù, mo fi ṣe exercise.
Bàbá, síbi tí a sọ ní tí ń kí wọn.
Àwọn ò gbàgbé, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ṣe sún fìtílà àfi tí iná bá kú ni.
Ẹ pẹ̀sẹ̀, ẹ ṣe sà. Ẹ lẹ́sà.
Torí mo sọ fún lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ ṣe sún fìtílà àfi tí iná bá kú. Òun rè ẹrù ni wọ́n mú ìpele. Torí bí èbó aláwọ̀ funfun bọ́ bá rù ọrùn ọ̀wọ̀, n tó ṣe ni pé wọ́n nà ẹ́ lẹ̀ báyìí, kọ́ da kọjá. Bọ́ báyìí ti da kọjá, iná mọ́ ni nì. Wo n ò bí mẹ́tàlá ọkùnrin náà dá tí bá yẹn lálẹ́ tó bá gorí ẹ̀ báyìí yóò kọ́ ní kékeré nǹkan ni. Àmọ́ kìlọ̀ tó wà ń bẹ̀ ni ìwọ fúnra lára ẹ dákun má súnmọ́ láàrin ọjọ́ 7 o. Ò gbọ́dọ̀ bá alájọṣepọ̀ kẹ́kẹ́ láàrin ọjọ́ 7. Tó bá ti pa nìmọ́ ó ti tán. Ẹ mọ̀ sọ fún.
Ẹ ṣé mo lè fọwọ́ kàn?
Ìbọ̀wọ́ lèmi ní mu nígbà tí èsà fọ́ọ̀dù mi mu ọwọ́ mi.
Ẹ ìkìlọ̀ ọbẹ̀ ni pé kí n ṣáà ti má sùn mọ́ láàrin ọjọ́ 7.
Má sùn mọ́ láàrin ọjọ́ 7. Àlèkálè tó bá wù kó yàn nígboro ó gbélé gbọ́. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Kárí láì, kárí láì, kárí.
Ẹ ṣeun.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Wà wà ẹ̀yin Yorùbá ẹ burú tí ọkàn máa lọ bẹ́ẹ̀ kò sí ẹgbà ẹ̀ta nǹkan àyà ẹ kò sí ẹ fi nǹkan dàpọ̀.
Bàbá yín náà lè sọ fún mi, ẹni wípé ẹ fi ṣiṣẹ́ ṣe, àbí?
Òun ò fi ṣiṣẹ́ ṣe. Ṣé èmi náà wà ní wọṣọ àbí wọn ò ní ra recharge card sí fóònù?
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
N tá ń sọ ni nì.
Bó ṣe lè wù kó jẹ́ náà. Ó dàbẹ̀ ni pé
Owó fẹ́ há kò lè há. Wọn ò dúró kódà kó jẹ́ wákàtí 8 ló fi rówó mú jáde, wọn ò dúró, wọn ò dúró.
mò ń bọ̀. Ẹ má jẹ́ nǹka. Ẹ ṣé sà, ẹ ṣé gan, ẹ jẹ́ èdè máa lọ.
Wo ọ̀ka ìlà má sí lo, má sí lo, má sí lo. Ẹ̀yìn ní ó ń búrẹ́dì àtẹ̀wà.
Darling, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ ṣe tíì díẹ̀ kó tó máa lọ náà.
Oh yes, no.
No, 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 má bother, má bother, má bother, it's too late. Mo láti Catch up pẹ̀lú flight mi.
Mo láì nǹkan tẹ́ ń ṣe fún mi yìí o. Ah ah, ẹ fẹ́ tọ́ mi dùn mí lóru mọ́jú. Mo tún ní kí lẹ fẹ́ jẹ́ ǹsìn ẹ̀sùn dá mi lóhùn. Mi ò láìkẹ́ o.
My dear, so quick, ṣé o ti gbàgbé ni? O ti gbàgbé wípé tí n bá ti fẹ́ travel bẹ́ẹ̀ yẹn, mi ò kì í máa ń fẹ́ jẹun, máa ń fẹ́ wà ní sera. So o ti gbàgbé?
Mo ti wà náà, mo ti gbọ́. Ẹ continue, mo ti gbọ́.
I have only 7 days. After 7 days, máa padà délé. Àwa ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe.
Ó dáa, ẹ jọ̀ọ́. Èmi ní kí n má lo 7 days tẹ́fẹ́ lò ó. Ẹ má yẹ kó ju 7 days yẹn lọ.
Anyways, bá mi gbé box yẹn wá nínú ilé. Then mo ní àwọn undies mi, ó wà ní òkè wardrobe yẹn. Mo fi sí under báyìí, àrí ń bẹ̀. My dear, kí ló dé? Gbé báàgì wá náà. Ó ga jù. Thank you, thank you, thank you, thank you. All right. You know what you're gonna do for me? Aago mi wà ní room ẹ̀.
Oh, that's good.
So màá lè fi mọ̀. Ṣé o rí níbi side mirror yẹn? Ibi side mirror yẹn mo fi sí. Ọ̀ èyí obìnrin gan, àgbà ìmáa jẹ́ kí èèyàn léètì ibi tó ń lọ.
Ẹ jẹ́ báyìí máa sìn lọ wọ àgbo yín.
Ṣé jẹ́? Ojú mi dojú ẹ o. Ẹ̀dílé mú ọ.
Ẹ̀yin ni kí n sọ pé ojú mi lójú yín.
Okay.
Mo máa fi mi nìkan sí 7 days báyìí.
Anyway, ọ̀yá.
Ojú mi ti wà lọ́nà o.
Kí mọ́tò mi?
Ojú mi ti wà lọ́nà.
Ah! Abọ́lájí, ìwọ ló pọ̀bìnrin rẹ, ìwọ lọ́lọ́bìnrin rẹ mọ́gùn. Ah! Bọ́lájí, ó ṣe é tán. Ń jẹ́ tó o sì wá sọ́dọ̀ mi tó fọ̀rọ̀ wẹ́rọ̀ fún mi, mo mà kí ọ nílò tó. Mo ní kó o sáré ara rẹ, o má sáré obìnrin. Àti ojú wa gbàgbọ́ mi lọ lọ́rẹ̀ wá mágùn. Lọ́rẹ́bù. Ẹ́ ah! Ó mà ṣe kù dẹ̀ káàtó. Bóbìnrin rẹ bá ń ṣèṣe àfojúdi tí rìnrìn tí ò tọ́, ìwọ iná sùúrù sí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni tó yẹ kó kú.
Olórí burúkú ni bọ́ọ̀yì o. Olóṣì ni ẹ̀ náà. Àwọn bá gbogbo nǹkan tá a ṣe fún ẹ, a tún fún ẹ lóye, àfún ẹ lówó, agbélé fún ẹ, wèrè ara ẹ, o tún lọ pàyàwó ẹ, olóṣì nìyẹn. Ìfá gbogbo yẹn problem ẹ tiẹ̀ nìyẹn náà. Ṣé òun ti máa gbé ìyàwó ẹ̀ kan lọ gbé ìyàwó mi wọ̀ tó lọ ń ṣe sí gbogbo wọn kan tó oríṣiríṣi tí tó bá rí ìyàwó mi máa lò ó máa lò ó.
Ẹ ọ má sọ yìí o, àwọn eléyìí apani ni wọ́n tí wọ́n kì í fẹ́ kí wọ́n mú dà kọjá lẹ́yìn àwọn. Ẹ wo gbọ̀rọ̀ gbédè yìí, kó tó lùwà pẹ́ tá a dá sí torí èmi yóò fẹ́ kéèyàn kú lé mi. Mò ń bọ̀. Ẹ dúró ọ̀rọ̀ ìsìnkú ọ̀run pẹ̀yìndà, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣe? Ó yá, mo fẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn. Ó yá, farahàn mi. Ọ̀hún ó kẹ̀yìn sí mi, ojú lọ̀rọ̀ wà, jẹ́ kí ojú wa kó rójú ara wa.
Fẹ́ kó dákun kó dábọ̀ kó fi ìdè nù. Afẹ́ fi dí ọmọ lọ́wọ́ báyìí. Àmọ́ bí ọ̀rọ̀ gbédè, mo fẹ́ kó wo ti ọmọ tó ń bẹ láàárín wọn. Ẹbọ wo ni ká rú o? Ètùtù wo ni ká ṣe? Kẹ́mi Bọ́lájí òfin ní bọ́.
Tẹ́ ẹ bá rú gbogbo ẹbọ láyé kò ní fín. Bí ẹ bá ṣe ètùtù kò lè gbà. Ọmọdé gùn rókò, òbójú ẹ̀yìn ni. Òòjọ́ kọ́ ni olúwẹ́rẹ́ ló ń wó pààyàn. Bọ́lájí dá ẹ̀mí mi légbodò. Kò jẹ́ ń jẹ́ ìráyé, kò jẹ́ ń jẹ́ ìrọ̀rùn. Mo tún wá ṣetán báyẹn lẹ́kọ̀ọ́ mi ti ń pọ̀ lọ́wọ́. Ó yá!
Ọfà ọ̀run ló bá o. Àgbà tó para rẹ̀ nítorí ìwà ń wára ipò obìnrin yìí ń yàlè. Ọ̀nàrẹ́bù, ẹ lẹ́nu iṣẹ́ tó kù o. Ẹ palẹ̀ rẹ̀ mọ́ kẹ́ jẹ́ káwọn ẹbí rẹ̀ ó mọ ohun tó ṣe.
Ẹ náà wàá pè wọ́n, wá yọjú sí i. Wá yọjú sí i.
Bí wẹ́ẹ́ ní bàdà ẹ jẹ́ ká wí ọ́. Ìwà, ìwà, ìwà ẹni ní yọ̀ọ̀dà. Ìwà ọmọ ní mọ̀mọ́ ṣòkígbẹ́. Bókùnkùn bákùn kò pé kó nínú màmọ́ ọ̀nù. Béèyàn bá ń jọ́ lẹ́gà ọ́, wọn kì í dalẹ̀ àìgbọ́ra ẹni yé. Ó lè yọ ọ̀dà, ó lè yọ pọ́npọ́ máa gùn wọ́. Ìwà ẹni ni ó sọ bá a ṣe máa tó láyé yìí o. Òjò tí yóò ti rọ̀ nìkan nílẹ̀ òun lè fà mú ara mi. Ìwà tẹ̀mí yẹn làwúrò ìwà, má jalè, má ṣèkà, má hùwà àlùmọ̀kọ́rọ́ yín ṣóhun mọ̀lá ṣẹ́mi ayé o. Ká má bàa bọ̀ o. Ìwà ẹni ní sáyé dọ́gba. Ìwà ẹni ní